Adé Àtìndé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ̀ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ìwòrì bó délé kó kílé, ìwòrì bó dọ́nà kó kí ọ̀nà, kílé kí o kọ́nà kó má bàa yọ níbóní. Adífá fún dúndùn tí ń ṣàwòròde Ọ̀yọ́, kí ọ̀rọ̀ òun lè dùn ní fojoojúmọ́ dáfá sí. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe, ó sì gbẹbọ ńbẹ, ó rúbọ, ó gbẹrù, ó tẹrù, ó yan àwọ̀ àwọn Ifá, Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ kí ni ń bẹ lágbè yìí o? Oyin mọ́mọ́, adùn níbẹ̀ ń bẹ, oyin mọ́mọ́. Kí ni ń bẹ lágbè yìí o? Oyin mọ́mọ́ o, adùn níbẹ̀ ń bẹ, oyin mọ́mọ́. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, adùn òun ni ọ̀rọ̀ wa yóò já sí o, ire lọ̀rọ̀ wa yóò já sí. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, we will experience sweetness and bliss in all aspects of our lives, in all ramifications, in all spheres of our life and in the society. We begin to repel negativity and bitterness. We begin to attract only sweetness and bliss. Bitterness and negativity become repelled by us. Àtèmi àtẹ̀yin, adùn òun lọ̀rọ̀ wa yóò jẹ́ o, oyin mọ́mọ́ lọ̀rọ̀ wa yóò jẹ́. Bí wọ́n ṣe ń fi ẹnu dídùn pe adùn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa fẹnu dídùn pè wá o. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa fẹnu dídùn pe ọ̀rọ̀ wa o. Níbi tá à tí dé, níbi tá à tiẹ̀ tí mọ̀ bá dé, tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ wa níbẹ̀, ẹnu dídùn wọn fi máa sọ o, ẹnu ire lọ́ fi máa sọ o. Á ríre wa gbà o, tẹbítẹbí, taratara, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún. Ire o!
Adé Àtìndé, Duchess of